ALF Yorùbá TV.
Ìròyìn ayọ̀ ni ìròyìn ìṣẹ́gun sí ni pẹ̀lú. Ẹ sáà máa fọkàn bá mi bọ̀ lábala tí ìròyìn fún ti àkókò yìí. Mú padà bọ̀ láti ṣẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fídíò ọ̀hún. Ẹjá wo kókó tí ń bẹ nínú ìròyìn bá ṣe kó wá báyìí. Ìpínlẹ̀ Benue ni màá ti kọ́ bẹ̀rẹ̀ tòní o. Òjò pa bàtà àti jàwọ̀njàwọ̀n etí rẹ̀ sáwọn ajínigbé lára pẹ̀lú ìkọlù táwọn ọmọ ogun lẹ̀ yìí ètò ṣe sí wọn, wọ́n sì dóòlà ẹ̀mí ẹnìkan tó ti ṣe bẹ́ẹ̀ jí gbé pẹ̀lú ohun ìjà olóró. Igbó rere, igbó jìgbùnjìgbùn náà lé àwọn agbébọn wọ̀ o. Ọ̀pọ̀ wọn làwọn ọmọ ogun ilẹ̀ yìí sì tún ṣe bẹ́ẹ̀ ṣekú pa ní ìpínlẹ̀ Niger lásìkò tán dojú ìjà kọ ara wọn. Àwọn adigunjalè tán já ẹ̀rọ ìbánisọ̀rọ̀ àwọn ènìyàn gbà ní ìpínlẹ̀ Katsina ṣe ìkọlù sí gbajúmọ̀ oníṣòwò kan ní ìpínlẹ̀ ọ̀hún, wọ́n sì ṣe bẹ́ẹ̀ ṣe arákùnrin ọ̀hún lọ́sẹ̀. Àbẹ̀wò mi sí Tinubu, ọ̀rọ̀ bàbá sí ọmọ ni ò bẹ́ẹ̀ kò sógun mọ́ ní ìpínlẹ̀ Rivers. Fubara ló sọ èyí di mímọ̀ lẹ́yìn àbẹ̀wò rẹ̀ sáré Bọ́lá Ahmed Tinubu. Ẹ káàbọ̀ sí ìpínlẹ̀ Ọ̀ṣun. Àwọn ọlọ́pàá ti bẹ̀rẹ̀ ìwádìí lórí ikú tó ṣe bẹ́ẹ̀ pa arákùnrin tó ń ti mọ́sálásí bọ̀ lóde Òṣogbo lánàá òde yìí. Ìròyìn ìṣẹ́gun mìíràn tún lè léyìí o. Àwọn ọmọ ogun náà ṣe bẹ́ẹ̀ dóòlà ẹ̀mí ènìyàn márùn kúrò lọ́wọ́ àwọn ajínigbé ní ìpínlẹ̀ Zamfara. Àkúbójú ọjọ́ ṣe rí níbi yòówù kẹtì láǹfààní láti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì yín, ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti mú ròyìn wá lájọ balẹ̀ bó ṣe ń lọ náà là ń bá dọ́gba lórí ìkànnì yìí. Ìtẹ́ ẹ̀mọ́ jẹ náà ni mo gbé bá yín ní gbogbo àyè yòówù kò ti bá yín fún ti àsìkò yìí. Àyànfẹ́ Ẹlẹ́dùmarè òun lórúkọ oníròyìn yìí. Ìkókó oníròyìn lẹ ti gbọ́ yìí, ẹ̀já wẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Mo nípínlẹ̀ Benue láti jọ bẹ̀rẹ̀ ìròyìn fún ti àsìkò yìí. Òjò pa bàtà àti jàwọ̀njàwọ̀n etí rẹ̀ sáwọn ajínigbé lára pẹ̀lú bí wọ́n ṣe ṣe ìkọlù sí àwọn ọmọ ogun lè yìí, táwọn ọmọ ogun náà sì ṣe bẹ́ẹ̀ gbé náà jà bójú wọn, wọ́n sì dóòlà ẹ̀mí ẹnìkan kúrò lákàtà àwọn ènìyàn náà. Agbègbè tá pè ní Ageranagu ní Bagina, ìjọba ìbílẹ̀ Katsina Ala ní ìpínlẹ̀ Benue, ó ní ìkọlù náà ti wáyé pẹ̀lú báwọn ọmọ ogun ilẹ̀ yìí lábẹ́ Operation White Stroke bó ṣe ṣe bẹ́ẹ̀ dojú ìjà kọ àwọn ajínigbé tí wọ́n jẹ́ afurasí báńdíìtì lẹ́yìn tí wọ́n ṣe bẹ́ẹ̀ jí arákùnrin tó pe orúkọ rẹ̀ ní Teryima Tobi, ẹni ọdún 43 tí wọ́n jí gbé ní agbègbè ọ̀hún. Gẹ́gẹ́ bá ti sọ dímọ̀ wípé lásìkò tí wọ́n ń jí gbé sá lọ, ó ní wọ́n pàdé àwọn ọmọ ogun ilẹ̀ yìí lójú ọ̀nà tó sì da ojú ìjà kọ ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí Operation White Stroke. Níṣẹ́ làwọn náà gbójú agan sí wọn tádẹ̀jọ́ ọ̀rọ̀ ojú ìbọn léra wọn lórí. Ọwọ́ ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí dùn àwọn ènìyàn náà dáadáa ló mú ọ̀pá àwọn ohun ìjà olóró àtẹnìyàn tí wọ́n jí gbé, wọ́n pátì sójú ọ̀nà, wọ́n sì bẹ́ ẹsẹ̀ wọn sọ̀rọ̀ wípé kójúmọ́ rìbí gbogbo ara báyìí òun náà ní oògùn rẹ̀ náà bá sá lọ. Èyí ló fà á tó fi láǹfààní láti dóòlà ẹ̀mí arákùnrin tó pè ní Tóbì yìí tí wọ́n ti jí gbé nínú agbègbè náà àti àkàkàmọye ohun ìjà olóró ètò abálákàtà wọn oníṣẹ́ láabi agbébọn ajínigbé ọ̀hún. Èyí jẹ́ àṣeyọrí tí ikọ̀ ọmọ ogun lè yìí tí wọ́n ṣe ní ìpínlẹ̀ Benue lẹ́yìn ìkọlù tí wọ́n ṣe sáwọn agbófinró ní ìpínlẹ̀ ọ̀hún. Igbó rere, igbó jìgbùnjìgbùn náà lé àwọn agbébọn wọ, ọ̀pọ̀ wọn làwọn ọmọ ogun lè yìí sì tún ṣe bẹ́ẹ̀ ṣekú pa nípakúpa ní ìpínlẹ̀ Niger. Lásìkò táwọn agbébọn ya wọnú ìlú tó pè ní Dàrẹ́bíyú ìtòsí Bẹ́rì ní ìjọba ìbílẹ̀ Mariga tí ń ṣe ìpínlẹ̀ Niger lọ́jọ́ 22 oṣù kẹsàn-án ọdún tá a wọ̀ yìí ní nǹkan dédé aago 6 ìrọ̀lẹ́ sí aago 7 àṣálẹ́ náà ní ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ pẹ̀lú bá ti sọ dímọ̀ wípé àwọn agbébọn agbésùmọ̀mí náà ni wọ́n wọnú ìlú ọ̀hún tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn ní kólekóle níbi tí wọ́n ti dojú ìjà kọ àwọn olùgbé agbègbè ọ̀hún. Ṣùgbọ́n ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí tí wọ́n ti wà ní sẹpẹ́ kò jẹ́ kí wọ́n láǹfààní láti ṣiṣẹ́ burúkú ọwọ́ wọn, bó tilẹ̀ jẹ́ pé wọ́n ní wọ́n ṣekú pa méjì lára àwọn ikọ̀ fìjìláńtẹ́ tí wọ́n lọ dojú ìjà kọ àwọn èèyàn náà. Àwọn agbébọn ọ̀hún náà ni wọ́n ti da àwọn ìjọba ìbílẹ̀ bíi Mariga, Kotangora, Magama, Dijawu àti Mashegu tí wọ́n ti ń dà á láàmú láti ọjọ́ tí ó ti pẹ́ kó tó di wípé ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí wọ́n pàdé wọn lójú ọ̀nà tó sì rọ̀jò ìbọn léra wọn lórí. Ogunlọ́gọ̀ àwọn agbébọn náà ní ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ni wọ́n ṣekú pa nínú ìkọlù ọ̀hún lásìkò tí wọ́n lé wọn wọ inú igbó lọ. Bákan náà sọ dímọ̀ wípé níṣe ni wọ́n ṣekú pa àwọn ikọ̀ fìjìláńtẹ́ méjì tí wọ́n ṣiṣẹ́ pẹ̀lú àwọn ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí láti dojú ìjà kọ àwọn ènìyàn náà níbi tó ti dárúkọ Yusuf Dambasi àti Bello Shagari, nígbà tí wọ́n ní ọ̀kan lára wọn, Nasiru Lawali, ló fi ara gbọgbẹ́ tó sì wà ní ilé ìwòsàn tó ti ń gba ìtọ́jú lọ́wọ́ báyìí. Àwọn adigunjalè tán já ẹ̀rọ ìbánisọ̀rọ̀ àwọn ènìyàn gbà ní ìpínlẹ̀ Katsina náà ṣe ìkọlù sí gbajúmọ̀ oníṣòwò kan ní ìpínlẹ̀ ọ̀hún, wọ́n sì ṣe arákùnrin náà lọ́sẹ̀. Gbajúmọ̀ oníṣòwò tó pe orúkọ rẹ̀ ní Marwan Usmanu, ó ní ilé ìtajà kan tó ní tó ṣe ní àlàyé pé ó wà ní òpópónà IBB ní ìtòsí Kofar Kaura ní ìpínlẹ̀ Katsina, níbi tá ti ṣe ní àlàyé pé lálẹ́ ọjọ́ Àìkú tí ń ṣe Sunday ọ̀sẹ̀ tá à ń lò lọ́wọ́ yìí, ó ní ó gbìyànjú láti da epo bẹntiró sínú ẹ̀rọ amúnáwá táwọn eléyìnbó pè ní jẹnẹrétọ̀. Lásìkò tó ń ṣe eléyìí, ó náà ní àwọn oníṣẹ́ láabi adigunjalè náà wọ́n dédé ka mọ́ ilé ìtajà rẹ̀, tán sì ní kókó ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀ kókó fún àwọn. Nígbà tó bá wọn ṣe agídí nípò òun lè kó ẹ̀rọ ìbánisọ̀rọ̀ náà kalẹ̀, ó ní wọ́n ní àwọn ènìyàn náà bẹ̀rẹ̀ sí ní ṣá ní ìṣàkúṣà, tán sì ń fi nǹkan ohun ìjà olóró tán fi ṣe ní ọṣẹ èyí tí wọ́n fi fa àmì sí i ní iwájú orí rẹ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe wò ó lójú mọ́mọ́wòrán, wọ́n gbé dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn níbi tó ti padà gba ìtọ́jú. Lẹ́yìn tí ara rẹ̀ bọ̀ sípò ló ṣe àlàyé bí nǹkan náà bí ó ṣe rí gan. Ó ní òun ò padà fi ẹ̀rọ ìbánisọ̀rọ̀ náà sílẹ̀ o, ṣùgbọ́n ariwo àwọn ènìyàn tó gbọ́ lásìkò táwọn ènìyàn náà ń ṣiṣẹ́ bí wọn ló mú wọn kí wọ́n bá ẹsẹ̀ wọn sọ̀rọ̀ kán sì sá lọ. Níṣe ni àwọn ará agbègbè náà tí wọ́n pariwo fún àwọn ẹ̀ṣọ́ aláàbò pé ẹ máa ṣe pàtìró káàkiri agbègbè yìí torí pé kìí ṣe ní kìí sì ṣàná. Ó ní àwọn oníṣẹ́ láabi adigunjalè náà ti ń ṣọṣẹ́ náà ti ń gba ohun tó jẹ́ dúkìá àwọn ènìyàn lọ́wọ́ wọn. Ẹ já fi ti òṣèlú ká fi bọ́ láàrin ká fi wọn fi ṣe bẹ́ẹ̀ bòmí ẹnu náà. Àbẹ̀wò mi sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ọ̀rọ̀ bàbá sí ọmọ ni, bẹ́ẹ̀ kò sógun mọ́ ní ìpínlẹ̀ Rivers. Fubara ló wí eléyìí o lẹ́yìn tó ṣàbẹ̀wò sààrẹ Bọ́lá Ahmed Tinubu lánàá òde yìí. Àná tí ń ṣe ọjọ́ 22 oṣù kẹsàn-án ọdún tá a wáyé òní gómìnà ní ìpínlẹ̀ Rivers Siminalayi Fubara, èyí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní kó padà sí ilé ìjọba gẹ́gẹ́ bí gómìnà ní ìpínlẹ̀ Rivers lẹ́yìn oṣù 6 tó ti kéde state of emergency ní ìpínlẹ̀ ọ̀hún. Níṣe ni gómìnà ọ̀hún Fubara ló wá ṣe àbẹ̀wò sáàrẹ Bọ́lá Ahmed Tinubu lánàá ní iléeṣẹ́ ààrẹ tí ń bẹ ní olúùlú ilẹ̀ tí ń ṣe Àbújá. Níbẹ̀ ló ti ṣe ní àlàyé pé ọ̀rọ̀ tóun àtàrẹ Bọ́lá Ahmed Tinubu jọ sọ níṣe ni ó jẹ́ ọ̀rọ̀ bàbá sí ọmọ lẹ́yìn tó ń sì ti padà di gómìnà ìpínlẹ̀ Rivers. Ó pọn dandan fún òun láti ṣe àbẹ̀wò sí i, àti pé nínú ọ̀rọ̀ náà ló ń ti ṣe ní àlàyé pé pẹ̀lú òun àti ẹni tó jẹ́ mínísítà fún ọ̀rọ̀ olúùlú ilẹ̀ tí ń ṣe Nyesom Wike, kò sógun mọ́, kò sọ́tẹ̀ mọ́, òun ti gba Wike ní ọ̀gá òun o. Bẹ́ẹ̀ nìrẹ́pọ̀ ti wà láàrin àwọn. Fídíò rẹ̀ bẹ́ńbì tọ́lọ́wọ́ dán wa yóò bá wa gbé wọlé báyìí.
You are aware that the suspension was lifted on the 17th, midnight 17th, and I came in on the 19th. Ideally, it's proper for me to see Mr. President to tell him that I'm back and I've also resumed my responsibility as the governor of Rivers State. It's not much, it's father-son discussion, telling him thank you and the areas where, if at all, there should be any issue for him to guide me properly so we don't be in any situation that will bring crisis again. That's what he said to me.
Yes, Nigerians want to know.
He advised me on what to do and how to go in the right step.
And the question many people ask is, are we sure? You've read so many articles and now you're smiling so much. The question is, is the peace a real peace, or is it just a peace that everyone is just voting that may likely escalate later?
What should the people of Rivers State be expecting?
Ẹ káàbọ̀ padà, ẹ já máa tẹ̀síwájú. Ẹ káàbọ̀ sí ìpínlẹ̀ Ọ̀ṣun. Àwọn ọlọ́pàá ti bẹ̀rẹ̀ ìwádìí lórí ikú tó pa arákùnrin tó ń ti mọ́sálásí bọ̀ lóde Òṣogbo. Arákùnrin kan tó pe orúkọ rẹ̀ ní Mọ̀rúfù Adébísí òní wọ́n ṣe bẹ́ẹ̀ ṣekú pa ní agbègbè tó pè ní Church Street ní Dada Estate, ìlú Òṣogbo, tí ń ṣe olúùlú ìpínlẹ̀ Ọ̀ṣun. Gẹ́gẹ́ bí àlàyé ẹni tí ọ̀rọ̀ náà sojú rẹ̀ tó pe orúkọ ara rẹ̀ ní Kíkẹ́ Lọ́mọ, ó sọ dímọ̀ wípé láàárọ̀ àná òde yìí tí ń ṣe ọjọ́ 22 inú oṣù kẹsàn-án ọdún tá a wà yìí, lásìkò táwọn mùsùlùmí ti mọ́sálásí bọ̀ ní ìdájí, ó ní ìṣẹ̀lẹ̀ náà ó ní ó ṣẹlẹ̀. Ó láwọn kò gbọ́ ariwo lásìkò náà látàrí páwọn akẹ́kọ̀ọ́ wọn ti wọlé ilé ìwé, èyí tó sì mú kí ẹsẹ̀ máa kọjá lọ kọjá bọ̀ ní gbogbo ìgbà. Ó ní nígbà tí ilẹ̀ mọ́, arákùnrin kan tó ń lọ sí oko olóṣà alábàápàdé arákùnrin tí wọ́n ṣekú pa yìí, Mọ̀rúfù Adébísí, nínú àgbàrá ẹ̀jẹ̀, èyí tó mú kó fi ariwo ta. Gẹ́gẹ́ bí àlàyé tẹ́ tó wá jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Abíọ́dún Ọ̀jẹ̀lábí, ó fìdí ìròyìn náà ó fi múlẹ̀ pé ní kété táwọn gba ìpè làwọn sáré lọ sí ibi tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀, tó sì ti palẹ̀ òkú arákùnrin ọ̀hún mọ́, níbi tó ní ìwádìí ti wáyé báyìí táwọn sì ń fimú fílẹ̀ láti mọ àwọn ènìyàn tí wọ́n wúrú ìwà bẹ́ẹ̀. Ìròyìn ìṣẹ́gun mìíràn tún rèé tá a fi máa ṣe ẹnu ní dédé síbí fún ti àsìkò yìí. Àwọn ọmọ ogun ilẹ̀ yìí ti dóòlà ẹ̀mí ènìyàn márùn-ún kúrò lọ́wọ́ àwọn ajínigbé ní ìpínlẹ̀ Zamfara. Gẹ́gẹ́ bí ó ṣe ti ń tẹ̀ wá lọ́wọ́ báyìí, lásìkò táwọn ajínigbé agbébọn tí wọ́n ṣe bẹ́ẹ̀ kó àwọn ènìyàn tán jí gbé láti agbègbè tó pè ní Barikindaji lọ sí Bayanruwa Camp ní àsìkò náà, wọ́n ní wọ́n gba abúlé kan tó pè ní Garbadu ní ìjọba ìbílẹ̀ Talata Mafara tí wọ́n gba ibẹ̀ kọjá. Ibẹ̀ ni àwọn ọmọ ogun lẹ̀ yìí náà ti ṣalábàápàdé wọn, tá sì bẹ̀rẹ̀ sí ní rọ̀jò ìbọn léra wọn lórí. Ní nǹkan dédé aago 6 ìdájí ní ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀. Ní ìṣẹ̀lẹ̀ náà sọdún wípé ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí àti àwọn ẹ̀ṣọ́ aláàbò fìjìláńtẹ́ pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ aláàbò tó kù, wọ́n dojú ìjà kọ àwọn ajínigbé ọ̀hún níbi tí wọ́n ti lé wọn ní àlédojúbolẹ̀, èyí tó mú wọn kí wọ́n fi àwọn ènìyàn márùn-ún tí wọ́n ti jí gbé láti inú ẹbí kan ṣoṣo kí wọ́n pa wọ́n tì, tí wọ́n sì bá ẹsẹ̀ wọn sọ̀rọ̀ sá lọ. Àwọn ènìyàn márùn-ún náà ti dárúkọ Àwáwù Làwálì, ẹni ọdún 55, Karima Lawali, ẹni ọdún 25, Zainabu Lawali, ẹni ọdún 27, Najatu Lawali, ẹni ọdún 15, àti Zainabu Lawali, ẹni 20 ọdún. Lèyí tí wọ́n ṣe náà lẹ́ pé àwọn ènìyàn márààrún náà jẹ́ mọ̀lẹ́bí kan ṣoṣo tán jí wọn kó láti abúlé tó pè ní Wánù, ìjọba ìbílẹ̀ Anka ní ìpínlẹ̀ ọ̀hún. Báyìí ni inú àwọn ènìyàn náà ṣe dùn lẹ́yìn tí wọ́n gba ìtúsílẹ̀ kúrò lọ́wọ́ àwọn ajínigbé ọ̀hún, táwọn ọmọ ogun ilẹ̀ yìí tó sì ti kó wọn lọ sí ilé ìwòsàn níbi tán ni wọ́n ti gba ìtọ́jú lọ́wọ́ ṣáájú kí wọ́n tó darapọ̀ máwọn mọ̀lẹ́bí wọn ní ìpínlẹ̀ Zamfara. Ẹ jẹ́ kí n máa ṣẹnu mi ní rẹ̀ síbi fún ti àsìkò yìí, torí kò ní dùn púpọ̀. Ṣókí ni ọbẹ̀ ògè ìsìn ni máa fẹ́ dàyìn ẹ̀yàn wà lórí ìkànnì yìí kí n dá yín lágara pẹ̀lú bẹ́ẹ̀ ṣe fìfẹ́ hàn sí wa ní gbogbo ìgbà àti gbogbo àsìkò. Àyànfẹ́ Elédùmarè ló kọ́ tó tún mú wá sójú mọ́ yín fún ti àkókò yìí. Ẹ jẹ́ kí ó níyàn wípé ẹ̀ṣẹ̀ ọlọ́bẹ̀ ṣe ẹ̀yin tẹ́ bá wa jẹ́ ẹ̀kú àìbínú títí dìgbà tájọ máa pàdé lórí ìkànnì aláyọ̀tá àtúnjọ wà yìí. Èmi ní màá wá, ẹ̀yin náà ní sì máa bá láṣẹ lọ́wọ́ Elédùmarè. Ó dàbọ̀.
ALF Yorùbá TV.